Aláròye máa wí o.
Èyí lohun tíjọba ṣe fún olórí awo Ìtàpá Èkìtì nítorí ìgbésẹ̀ láti lè jẹ́ kí àlàáfíà jọba padà nílùú Ìtàpá Èkìtì tó wà níjọba ìbílẹ̀ Ọ̀yẹ́ nípínlẹ̀ Èkìtì. Ìjọba ti yí ìpinnu àwọn èèyàn ìlú náà lórí bí wọ́n ṣe yọ olóyè Kẹ́hìndé Ọ̀sanyìngbèmí gẹ́gẹ́ bí olórí awo ìlú náà padà. Wọ́n ti dá olóyè ọ̀hún padà sípò rẹ̀ báyìí. Bákan náà ni ìjọba tún rọ Ọwátàpá tó jẹ́ ọba aláyé ìlú náà, Ọba David Àjàjà, tó yọ olórí awo náà nípò pé kó gbà á wọlé padà sínú ìgbìmọ̀ àṣejọba rẹ̀ nílùú náà kí àlàáfíà lè máa tẹ̀síwájú. Igbákejì gómìnà ìpínlẹ̀ ọ̀hún, arábìnrin Monísádé Afúyẹ́, ló pàṣẹ ọ̀hún lákòókò tó ń parí ẹjọ́ àti aáwọ̀ pẹ̀lú awuyewuye ọ̀rọ̀ oyè jíjẹ tó ti ń ṣẹlẹ̀ látìgbà díẹ̀ láàrin ọba David Àjàjà àti olóyè Ẹlẹ́mọ ti ìlú náà, ọba Isaac Òjó Àjàjà, pẹ̀lú olóyè Kẹ́hìndé Babalọ́lá tó jẹ́ olórí awo ìlú wọn. Tẹ́ ò bá gbàgbé, ọba Àjàjà ló ti kọ́kọ́ fẹ̀sùn kan àwọn olóyè méjì nínú ìlú ọ̀hún pé wọn kò bọ̀wọ̀ fóun àti pé wọ́n ń gbé ìgbésẹ̀ tó lè mú ẹrẹ̀ bá ipò ọba Ọwátàpá láwùjọ. Ìwà yìí ni ọba láyé yìí júwe gẹ́gẹ́ bí èyí tí kò yẹ kí wọ́n bá lọ́wọ́ ẹni tó wà nírú ipò táwọn èèyàn náà wà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí rògbòdìyàn tó ti ń fi ìlú náà làkàlàkà láti ìgbà díẹ̀ sẹ́yìn, igbákejì gómìnà ìpínlẹ̀ Èkìtì ní òun yí àṣẹ ìdádúró olóyè yìí tí ọba aláyé yìí ti kọ́kọ́ pa padà. Ó ní kí wọ́n gbà á padà sípò rẹ̀ nínú ìlú, tó sì tún pàṣẹ pé kí olórí awo yìí tọrọ àforíjì ní gbangba lọ́wọ́ ọba aláyé náà. Àfúyẹ́ wá pàṣẹ fún ọba Àjàjà pé kó fún olórí awo náà níyọ̀ǹda láti lè máa ṣe ojúṣe rẹ̀, kó sì lè máa ṣe gbogbo ètùtù tó yẹ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ nílùú. Nígbà tó ń fèsì sọ̀rọ̀ yìí, ọba Àjàjà ṣàlàyé pé òun ti kọ́kọ́ kọ ìwé ẹ̀sùn síjọba ìpínlẹ̀ Èkìtì láti lè paná aáwọ̀ náà. Kábíyèsí wá ṣèlérí láti tẹ̀lé gbogbo àṣẹ tíjọba pa fóun àti láti ṣe ohun gbogbo láti rí i pé àlàáfíà padà jọba nílùú àwọn. Àwọn olóyè méjèèjì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá padà yìí dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkìtì fún bí wọ́n ṣe dá sọ̀rọ̀ náà tí wọn kò sì ṣègbè lẹ́yìn ẹnikẹ́ni. Taofik Sodiq ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.